Ogun mi ń bọ̀ o, mo sọ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò woṣẹ́, mi ò woṣẹ́.
Allahu Akbar.
Ibì kan bẹ̀ tí Jésù fi wọ nu sínágọ́gù, tó wọ sínágọ́gù, tó lé gbogbo wọn, tó da owó wọn nù, tí wọ́n ń gbowó rìbá, tí wọ́n ń ṣe kíní.
Don't turn my father's house into marketing arena. Ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà títà.
Ilé ọjà títà.
Akramakumullah.
So Jésù sọ bẹ́ẹ̀, ó sì wà nínú Báíbù.
Akramakumullah. Ìyẹn náà ti dúró báyìí lórí ọ̀rọ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ sà. Ogun yìí, a fẹ́ jẹ́ kí torí bẹ́ẹ̀ bá ti wí, ayé ó gbọ́ lẹ́ẹ̀kan náà ni. Ogun tí wọ́n ń jà yìí, ṣógun ẹ̀sìn ni, àbógun politics, àbógun economy, àbógun èmi jù ọ́, ìwọ ojú mi?
Ogun yẹn, Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀.
Anakumullah sà. Akramakumullah.
Yóò sì máa lọ gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe sọ.
La hawla wala quwwata illa billah.
Akbar.
Yóò máa lọ bọ́lọ́run ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, bá ń lọ sínú Suratul Isra.
Ah, ah.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقضينا إلى بني إسرائيل بالكتاب.
La ilaha.
A dìkírí ẹ̀ fún wọn nínú Al-Qur'an, nínú tírà wọn ni.
لتفسدن في الأرض مرتين.
Ẹ balẹ̀ jẹ́ lẹ́ẹ̀mejì.
ولتعلن علوا كبيرا.
Lẹ́yìn ìgbà tẹ́ balẹ̀ jẹ́ yẹn, ẹ wà ga.
وإذا جاء وعد أولاهما.
Àmọ́ tí àdéhùn àkọ́kọ́ bá ṣẹlẹ̀,
بعثنا عليكم عبادا لنا.
Tẹ́ ga yẹn, tẹ́ balẹ̀ jẹ́ yẹn, á wà gbé ẹrú wa kan dìde.
أولي بأس شديد.
Uli ba'sin shadidin.
La ilaha illallah.
Láti pé ó ní agbára.
La ilaha illallah.
فجاسوا خلال الديار.
Wọ́n wọ̀lú yín báyìí.
La ilaha illallah.
Wọ́n máa tójú bọlé báyìí. Wọ́n máa fà yín lọ́mọ jáde ni.
La ilaha La ilaha La ilaha Ọ̀rọ̀ yóò máa lọ bẹ́ẹ̀.
Wọ́n máa fà yín lọ́mọ jáde. Wọ́n sì máa yanjú yín.
وكان وعدا مفعولا.
Máa gbọ́. Àdéhùn ni a ti parí ẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu
ورددنا لكم الكرة عليهم.
Lẹ́yìn náà, a tún wá dàgbà padà.
وأمددناكم بأموال وبنين.
Á fún yín lówó, á fún yín lọ́mọ.
وجعلناكم أكثر نفيرا.
Á ṣe ẹ wàá pọ̀ lórí ilẹ̀ ẹ rẹ̀ ni tí ó máa support yín, tí ó máa ṣe.
إن أحسنتم
In ahsantum, tó bá ń support yín yẹn, tẹ́ bá ṣe dáadáa, Ẹ ṣe fúnra yín ni.
أحسنتم لأنفسكم. وإن أسأتم فلها.
Tẹ́ bá ṣàbúrú, ẹ tún ṣe fúnra ara yín ni.
فإذا جاء وعد الآخرة.
Àdéhùn ẹlẹ́ẹ̀kejì ó wà dé.
ليسوءوا وجوهكم.
Ká fojú yín gbolẹ̀.
وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
Ọlọ́run bójú wọn jẹ́. La ilaha illallah.
Ẹ wàá wọ̀lú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọ̀ lálàkọ́kọ́.
La ilaha illallah.
وليتبروا ما علوا تتبيرا. عسى ربكم أن يرحمكم.
Tó bá wọlọ́run, ó lè kẹ́yìn.
وإن عدتم عدنا.
Tẹ́ bá lẹ̀ ṣe mọ́ ìwà àbàjẹ́ mọ́, àwa náà padà.
La ilaha illallah.
وجعلنا جهنم للكافرين حصيرا.
Ẹni ni ta ti tẹ́ nínú Jahannama fáwọn kèfèrí.
La ilaha illallah.
صدق الله العظيم.
Àdéhùn yìí ti wá tipẹ́.
Ó ti wá, yóò sì ṣẹlẹ̀.
Ọlọ́run ló wọ́n bójú wọn jẹ́.
Ah, ah.
La ilaha.
Wọ́n ti àwọn àdéhùn àkọ́kọ́ ti wà.
Akramakumullah.
Ẹni tó wọ̀lú wọn, Bukhtanasar.
Naam.
Bukhtanasar yẹn, ó wọ Israel, ó kó wọn lọ́mọ, wọ̀jásù khilala diyar, gbogbo lé ló tójú bọ̀, ló ṣe gbogbo ẹ̀, ó fà wọn lọ́mọ jáde ni.
La ilaha illallah.
Ó wá kó wọn lẹ́rú. Nígbà tó kó wọn lẹ́rú, ó kó wọn lẹ́rú lọ sí ilẹ̀ Iraq.
Naam.
Ẹ pé ibi tí bàbá ńlá bàbá wọn ti wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, ó tún dá wọn padà sílé nù.
Ó wá dá wọn padà sílé. Ẹrú ni wọ́n lọ ṣe. Kódà ibi tán ti lọ ṣe ẹrú yẹn, ibi tán ti ń lọ lọ́wọ́ ni Uzairu ti lọ́lọ́run ti pa.
Allahu mi'ata amin.
Àmọ́tọ̀ Ọlọ́run ó ń Ṣàdé bó ṣe ń lọ, ó ń wò pé ṣé gbogbo kìíní lọ́lọ́run ó tún wá gbé dìde?
Aw kalladhi marra ala qaryatin.
Mara ala qaryatin.
Naam. Wa
Wa hiya khawiyatun ala urushiha. Abúlé yẹn dahoro lọ́nà ìṣọ́lọ́run ó tún gbé wọn dìde báyìí.
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
Mara ala qaryatin, ó kọjá lábúlé kan ni, òun pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́.
وهي خاوية على عروشها.
Àtóúnjẹ tó gbé dání. Kẹ́tẹ́kẹ́tẹ́ bá ìlú yẹn wá di ahoro.
قال أني يحيي هذه الله بعد موتها.
Nígbà tó wá wo gbogbo ẹ̀ pé ibi ìdahoro, gbogbo ẹ̀ dahoro, àṣẹ́kùbọ̀ wípé èèyàn ti gbé bẹ̀.
Akramakumullah.
Ló wá ń wò pé ṣọ́lọ́run ó tún gbé àwọn eléyìí dìde báyìí.
فأماته الله 100 عام.
100 ọdún lọ́lọ́run fi mú kúrò, lọ́lọ́run fi pa.
ثم بعثه.
Lẹ́yìn náà, ó gbà tí ẹ̀yìn ibi tó kọ́kọ́ fẹ̀yìn tì sí báyìí, ibẹ̀ ló ó ti kú lọ. Ó ti kú pátápátá, kò mọ̀.
Allahu Akbar.
Kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé kalẹ̀, ìyẹn náà kú. Oúnjẹ tó gbé dání, oúnjẹ ò change.
Káì.
Lọ́lọ́run bá tún jí padà.
قال كم لبثت؟
Wọ́n wá bí pé ìgbà wo ló ti Ló ti dé bí oorun wákàtí mélòó ló sùn, oorun ìgbà náà.
قال لبثت يوما أو بعض يوم.
Ah, òun ò kú, òun ò ṣe kíní, òun kàn lo ìdajì ọjọ́ ni.
قال بل لبثت 100 عام.
La ilaha illallah.
Wo ẹ̀yìn 100 ọdún ló fi kú.
فانظر إلى طعامك وشرابك لم يتسنه.
Wo oúnjẹ tó gbé kalẹ̀ àtomi ẹ Kò bàjẹ́.
وانظر إلى حمارك ولنجعلك آية للناس.
Wo kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé tó fi ń rìn. A fẹ́ fi ẹ́ ṣe ohun àmì fáwọn èèyàn ni.
Allahu akbar.
وانظر إلى العظام كيف ننشزها.
Wá wo àwọn eegun, báwo la ṣe ń gbé dìde.
ثم نكسوها لحما.
Tá a fi awọ bò, á fẹ́ràn bò.
فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
Nígbà tó wá hàn sí. Tààrà mọ̀ pé ah, Ọlọ́run ọba tó lágbára lórí gbogbo nǹkan ni.
Akramakumullah.
Kò wá mọ́ bẹ́ẹ̀, kò tí ì tán. Ó wá dìde, ó wá gbé, ó bọ́ sórí kẹ́tẹ́kẹ́tẹ́ padà, ó wá ń lọlé. Ìgbà tó délé, kò sẹ́ni tó mọ̀mọ́ ládùúgbò nílùú wọn ò dá mọ̀mọ́.
100 years.
100 years.
Ah.
Torí bó ṣe wà òun ló wà.
Kò change. Allahu akbar.
Gbogbo àwọn tó ń mọ̀, gbogbo ẹni tó ti, àwọn tó ti kú ti kú.
Wọ́n ti lọ. Allahu akbar.
Àwọn tó wà ní kékeré wọ́n ti dàgbà.
Allahu akbar.
Ìgbà tó wá dé ilé ẹ̀, ó mọ̀ ọmọ kan wá wà, ọmọ yẹn wà ní obìnrin ni, òun lọmọ ṣẹ́ àbọ̀mọ ọ̀dọ́ lé wọn. Ọmọ yẹn wá, òun ti di 120 years.
Ọmọbìnrin yẹn.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Toró lo bíyàn tó àm.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn wà lọ́mọ 20 ọdún.
Ọmọ yẹn wà lọ́mọ 20 ọdún jọ́ tó ṣẹlẹ̀.
Allahu Akbar.
Lọmọ yẹn wá pé ta lẹ̀ ń béèrè, ló bá ní òun Uzairu ni. Ah, Uzairu ti kú tipẹ́.
Allahu akbar.
Àmì kan á wà lára ẹ̀, àmì yẹn òun ló mọ̀. Àwọn tó ń jẹ́ fámìlì tó ń wà lára nínú ilé, àwọn náà mọ àmì yẹn. Àwọn ni wọ́n wá lọ́mọ yẹn wá pé
Náà.
ló bá fi di pé
Àmì yìí ó fẹ́ jẹ́ kó fi hàn.
Ló bá níbi abíyá ẹ̀, bí abíyá ẹ̀ báyìí.
Akramakumullah.
Wọ́n tó bá yẹ pé wọ́n ni àmì kan wà lára Uzairu Tá a fi dá ẹ̀ mọ̀.
Tá a fi dẹ́ ẹ̀ mọ̀. Akramakumullah.
Ló bá ṣì hàn.
Allahu akbar.
Ló bá yẹ pé ah, ẹ wá, ẹ wá, ẹ wá o, òun ni, òun ni, òun ni o, ah.
Allahu akbar.
Láti 100 ọdún.
La ilaha illallah wa linaj'alaka aya.
Àyà.
Akramakumullah.
So àyà yẹn, òun ló wá há àtàwọ́rá sórí.
Akramakumullah.
Wọn rí àtàwọ́rá mọ́. Torí Bukhtanasar tó ti Tó kó wọn, ó ti ṣe wọ́n ṣákúṣákú.
Allahu akbar. Tó kó wọn. Yé.
So òun ló wá jókòó, ló wá ń dá padà.
Akramakumullah sa.
Akramakumullah.
Òun ló wá ń dá padà. Ìdápadà tó dá padà náà ṣe wá nípa ah, ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Wa qala an-nasara
Uzairu ibn Allah.
Qalat al-yahudu Uzairu ibn Allah. Làwọn bá ń pè é pé ah, ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni.
قالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم.
Ọ̀rọ̀ ẹnu wọn nìyẹn.
يضاهئون قول الذين كفروا من قاتلهم الله.
Ó bá ọ̀rọ̀ kèfèrí mu.
Allahu anna yufakun.
Bí yẹn ṣe lọ nìyẹn.
Akramakumullah sa. Ó ìyẹn náà tún yìn tí bẹ́ẹ̀ sà. Ọ̀rọ̀ yìí tẹ́ wọ́n ṣàlàyé fún wa yìí sà, bógun ṣe wá ń lọ yìí, torí táìmù yìí ti lọ, àfẹ́ gbàsìkò yín rẹpẹtẹ sà.
Ọ̀wù ẹgbàá.
Bó ṣe wá ń lọ yìí, àwa gẹ́gẹ́ bí mùsùlùmí ní Nàìjíríà, àbí ká sọ pé Nàìjíríà ní whole, kí ni nàtíjà? Torí ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ ti sọ kan ní 2021, ó ń ṣẹlẹ̀ báyìí, ẹlógún kan ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ ti sọ kan láti 2013, ayé tó ń play ẹ̀ bẹ́ẹ̀, sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ bá tún wá sọ̀rọ̀ ẹ̀ tún ṣe ṣẹ́ríwù ni. Kí ni nàtíjà ogun yìí fẹ́ jẹ́ fáwa ní Nàìjíríà àti gbogbo ayé níbi ọrọ̀ ajé àti níbi ọ̀rọ̀ ẹ̀sìn? Kọ́lọ̀ járí pẹ́sà.
Sáré kó tó lọ, ọ̀rọ̀ ẹ̀sìn ló kọ́kọ́ kàn wá.
Náà.
Ọ̀rọ̀ ajé yẹn, ọ̀rọ̀ ajé.
Náà.
Tàbá Tọ́rọ̀ bá débẹ̀, a máa sọ.
Ọ̀rọ̀ bá débẹ̀. Náà. Akramakumullah.
Kí n tí àkọ́kọ́ mú yẹn fẹ́rẹ́.
Náà.
Pẹ̀lú nǹkan tó sọ pé mo ti sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Mo sọ nígbà kan nílọrin.
Náà.
Ní pé ogun mi ń bọ̀ o, mo sọ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò woṣẹ́, mi ò woṣẹ́.
Allahu akbar.
Àmọ́ mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ, tó ń fọ́lò ìtàn, tó dẹ̀ ń fọ́lò kí ló ń ṣẹlẹ̀ Lágbàáyé.
lágbàáyé. Akramakumullah sà.
Àti kí ló ń ṣẹlẹ̀ ẹ́ Pẹ̀lú ojú gúngùn, because gbogbo ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ, mi ò ní sọ̀rọ̀ ara mi.
Pẹ̀lú ojú kúkú sà.
Àkọ́kọ́ nìyẹn, mi ò sọ̀rọ̀ kó lè gbá tèmi.
Allahu akbar.
So mo ń sọ̀rọ̀ Islam fẹ́ni tó bá yé, because òun ló mo jókòó tì.
Allahu Allahu akbar.
Òun ni bàbá mi jókòó tì.
Wọ́n ṣe nǹkan mi.
Wọ́n ṣe nǹkan kan mi. So mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Islam, kí ni ó pa Islam lára, kí ni ó pa àwa mùsùlùmí lára, èyí tá a fọwọ́ fà ni àbí èyí tí yóò wá bá wa.
Allahu akbar. Tí ó ṣe rí wa.
Allahu akbar.
Gbogbo kìíní yìí òun làwọn dí ọ̀rọ̀ tí ó ń tí mo fi ń sọ̀rọ̀ tó dàbẹ̀ pé bóyá mo wòṣẹ́.
Gíra Islamiyya.
Gíra ni.
Bẹ́ẹ̀ni sá.
Wànẹ́sà Islamiyya.
Mahdọ̀.
Òun ni. So gbogbo kìíní yẹn òun ni ó kéwú fún yín pé ọrọ̀ ajé náà ẹ ọkọ̀ gbàgbé ẹ̀ nísìn.
Kákọ́kọ́.
Ọrọ̀ ajé ó kọ́kọ́ bàjẹ́. Kò sí nǹkan tí ó ní bàjẹ́.
Káì.
Nǹkan tí ó wí pé kó má bàjẹ́ kò tíì sí.
Pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ àti tí ó tún ṣẹlẹ̀.
Èmi ò tún ṣẹlẹ̀.
Àti tí ó ṣẹlẹ̀.
Káì.
So kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Òun ni torí ogun yìí la naqata fihi wala jamal.
La ilaha illallah.
So àwa kọ́ là ń gbé wípé kógun ṣẹlẹ̀, kógun ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Rárá, àlùlù ogun. Bí ọ̀rọ̀ kan tí Sadat sọ nígbà kan ní 1981, ó ní idha duqqat tubula al-harb falan tasma' laha sawt.
Káì.
Tí wọ́n bá lùlù ogun tán lùlù ẹ̀, o ò ní gbọ́ ohùn ẹ̀. So wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń bẹ̀rẹ̀.
Allahu akbar.
Ní mọ́kì geography ti Iran, wọ́n ń pe odò kan, wọ́n ń pe òkun kan ní Caspian Sea. Òun ló dé Afghanistan. Lára Iran báyìí ló ti gbà kọjá. Ara Iran tó ti gbà kọjá yẹn, ibẹ̀ ni wọ́n ń pè ní Hormuz, ibi tó gbà kọjá yẹn nínú ilẹ̀ Iran. Gbogbo ọkọ̀ epo pátá láyé yóò gbàbẹ̀ kọjá.
Ọ̀rọ̀ ń pé àwa la lépo wa kọ́.
Bí wọ́n bá ṣe ń gbà kọjá ní Masari ní Egypt, tí wọ́n ń gba Suez Canal.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ni wọ́n ń gbà kọjá níbẹ̀. Ọ̀nà tí Suez yẹn, Egypt fi ń pawó ni.
Bẹ́ẹ̀ni sá.
Gbogbo ọkọ̀ tí ó gbàbẹ̀ kọjá lọ́dọ̀ àwọn Egyptian, wọ́n ó gba toll gate.
Bẹ́ẹ̀ni sá.
So ní Hormuz yìí, báwọn ò ṣe toll gate síbẹ̀, but wọ́n kọjá ń bẹ̀. So tó bá kọjá, tógun bá ogun tó bó ṣe ti ẹnu èyí tó rọra ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, a fẹ́ bọ́ǹbù ẹ̀, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀.
Nǹkan ti dàrú.
Nǹkan ti dàrú. Dandan ni kó wó epo lọ òkè.
Alákọ̀ọ́kọ́ ni ẹ̀ sá.
Alákọ̀ọ́kọ́ ni ẹ̀.
Káì.
Gbogbo ayé ló sì fẹ́ ná dọ́là. Gbogbo ayé tó fẹ́ ná dọ́là yẹn, níjọ́ tépo wà ní bárẹ̀lì epo tó wà ní tí ò wọ $1 tán tán tà bóyá bí 80 cents, gbogbo ayé rọrùn, gbogbo ẹ̀ rọrùn. Ìgbà tó di tí bárẹ̀lì kan wọ $20, ó gbé pẹ́ Nǹkan wọn díẹ̀ sí.
sókè. Akramakumullah.
Ìgbà tó wọ $100, tó bá dẹ̀ ti ń jagun kan tó ń ṣe kínní, lówó epo yẹn ló ń wọ́n sí, ló ń lọ òkè sí.
Anakumullah.
So ìdí tí Nàtíjà ẹ̀ nìyẹn.
Nàtíjà rẹ̀ fún Ogun gbógun yẹn ṣe ń lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó wà bẹ́ẹ̀ ni sàn pé tí ọrọ̀ ajé ò bá dáa, ǹjẹ́ ti sin lọ́hùn yóò rọrùn fún wa?
Ọ̀ á sìn bó bá ṣe
Allahu akbar, Allahu akbar.
Báyìí ṣe wá ṣe gbà wá.
Allahu akbar.
Àmọ́ èyí tí ó yóò rọrùn fún wa, àwa yìí tá a wà ní Nàìjíríà, ibi tọ́lọ́run dá wa sí, ká má tó tọwọ́ ara wa fa ogun.
Akramakumullah. Iza sami'tum bi ta'un bi ardin
Wala tadkhuluha wa idha waqa'a bi ardin wa antum fiha fala takhruju minha.
So bá ṣe rán rí mọ́sà jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ìkara máa jẹ́.
Bẹ́ẹ̀ ni, ila tahluka.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Ìjọba gbámàlà ní kájódé.
So ó kù o.
Anakumullah.
Now ẹ wá a sọ̀rọ̀ bó ṣe ìwọ ló ń darí wa lọ.
Anakumullah.
Ó ń darí wa lọ kí
Ẹ ti ní a máa ní tẹ̀rkíìsì níbi ọ̀rọ̀ ẹ̀sìn torí tó kàn wá nìyẹn. Ǹjẹ́ ẹ̀sìn ó fàyè ẹ̀ fún wa pé ká tiẹ̀ jà?
Bẹ́ẹ̀ ni.
Pé tíjà bá dojú ẹ̀ kájà.
Kájà.
Akramakumullah.
Ànábì jà.
Alayhi sallallahu alaihi wasallam.
Udhina lilladhina yuqataluna.
Yuqataluna bi annahum zulimu.
Orí wọn ṣàbòsí fún wọn ni.
Wa inna Allaha ala
Bí anna udhina lilladhina yuqatalun, àwọn tá à ń bájà yìí, yẹn pé àwọn Filọ́sìnì tí wọ́n ń bájà.
Udhina Akramakumullah. Zulimu.
Zulimu, wọ́n ṣàbòsí fún wọn ni.
Wa inna Allaha.
Gbogbo ohun tá a sọ látàárọ̀, ilẹ̀, gbogbo ẹ̀, èwo ni ò jábò sínú ẹ̀?
Allahu akbar. Wa inna
Ẹ̀hẹ́n, mo wá ọ̀rọ̀ kan wọ́n ló gbé mi lọ.
Anakumullah.
Mo fẹ́ sọ mọ́nú ọ̀rọ̀ lọ tó ń sọ. Àwọn Yahudi tá à ń wí, wọ́n wà ní Europe. Europe tí wọ́n wà yẹn, òun ni ibi táwọn Sohoyónù ti bẹ̀rẹ̀, tó ti dìde nìyẹn. Nǹkan pè ní Zionism. Tírà kan wà wọ́n pè ní Al-Protocolatu Sohuyoniya,
Akramakumullah.
The Zionist Protocol. So tírà yẹn ó sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ẹni tó dálẹ̀, tó dá Zionism yìí lẹ̀ ní 1909, mi ìrántí orúkọ ẹ̀ dáadáa.
Akramakumullah.
Kí má jẹ́ kí yẹn dáa dúró. 1909 ló gbé dìde, ló gbé Zionist Protocol yẹn dìde.
Akramakumullah sir.
Inú Zionist Protocol yẹn, Alharakatu Soyoniya, ibi tó ti dìde nìyẹn.
Akramakumullah sir.
So bó ṣe dìde, wọ́n wá wà nù protocol yẹn, kí ni wọ́n fẹ́ ṣe? But aláhí ni gáfìlà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, owó rìbá yìí, Yẹ̀wúdí ló ní.
Allah.
Ẹ gbowó rìbá, ẹ ṣe owó rìbá, Yẹ̀wúdí ló ní rìbá, àwọn náà dálẹ̀.
Gbogbo ayé fi wá ń live nínú.
Bẹ́ẹ̀ ni gbogbo ayé fi ń live. So inú protocol láti yẹn, ibẹ̀ ni banking wà, pé control gbogbo owó. Ibẹ̀ la IMF ti dìde.
Akramakumullah.
Akramakumullah.
Àbí?
Akramakumullah.
So inú protocol táwọn yìí, tán bá ti mọ̀láka owó, wọ́n ti mọ̀ pé táwọn bá ti mọ̀láka owó, gbogbo àwọn èèyàn ó di ẹrú àwọn ni.
Akramakumullah.
Àwọn ó sì lè control ẹ̀.
Anakumullah.
Àwọn lè máa control àwọn èèyàn, kì í ṣe pé èèyàn ló máa control àwọn. Nínú Bible, mo ti mi ẹ̀ ha ni, àmọ́ mi ò gbàgbé ibì kan bẹ̀ tí Jésù fi wọ nu sínágọ́gù, tó wọ sínágọ́gù, tó lé gbogbo wọn, tó da owó wọn nù, tí wọ́n ń gbowó rìbá, tí wọ́n ń ṣe kíní.
Don't turn my father's house into marketing arena. Ẹ má sọ ilé bàbá mi di ilé ọjà títà.
Ilé ọjà títà.
Akramakumullah.
So Jésù sọ bẹ́ẹ̀, ó sì wà nínú Bible.
Akramakumullah.
Now, ẹni tí ẹ fi rí ẹni tí Jésù fi tí wọ́n fi fẹ́ràn ènìyàn, àwọn Júù wọ̀nyí, torí gbogbo nǹkan tí wọ́n Táwọn kó wá, ó ń takò.
Táwọn kó wá. Akramakumullah sir.
Now, ó wà bẹ́ẹ̀, wọ́n wá bó ṣe protocol láṣọyọ níyà yẹn. Ìyẹn ni. So òun là ń rí ní gbogbo ayé nísìnyí. Tí wọ́n bá wá àwọn kubrayatu sherikat láyé, Júù lónìí.
Káì.
Tẹ̀fíṣù ẹni gbogbo ń dáhùn yẹn.
Bẹ́ẹ̀ni.
Protocol yẹn ni wọ́n nà fásà.
Bẹ́ẹ̀ ni wọ́n nà fásà. Lápèjúwe, mú Pepsi. Kí ni ìtumọ̀ Pepsi?
Gbogbo àlámú.
Gbogbo àlámú. Pay each penny, save Israel.
Allah.
Bẹ́ẹ̀ni.
Pay each penny.
Save Israel.
Òun ni abbreviation.
Òun abbreviation ẹ̀.
So ní àbá ti ra gbó Pepsi.
Tó bá ti ra àgbo Pepsi kan, ó ti dáwó fún wọn.
Akramakumullah. Òun náà lẹ́bi sọ fún wa pé aláhìní gafla.
Wọ́n náà ràn wọ́n lọ́wọ́.
Akramakumullah.
Allah.
Gbogbo nǹkan ìlú yẹ kí mùsùlùmí tají sí.
Ah, nígbà tá à ní wa.
Àkànṣùn kalẹ̀ àwọn watọ́.
So bó ṣe bí yẹn ṣe rí nìyẹn.
Akramakumullah.
Látara protocol láti Soyoniya.
Suhyuniya. Akramakumullah.
Òun ni.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà. Bàbá Mọ̀lánà Sheikh Adam, ọ̀rọ̀ wọn náà ni ẹ̀ ń sọ fún wa láti jọ yìí. Àlékún kí àlékún gẹ̀ kó máa bá àbálágége tàná. Bisimilahi kúlùkọ́.